Ṣé rí ọmọ tí mò ń ṣiṣẹ́ fún yẹn, ó ti fẹ́ pa mí o. Ọmọ yẹn báyìí, ó fẹ́ gbẹ̀mí mi pátápátá ni. Tó bá jẹ́ wọ́n ló bí mi.
I said get out. Are you deaf?
Àwọn èèyàn tí ń ti wá wá lóríṣiríṣi, wọ́n máa sọ pé ò like wọn. Arẹ́lẹ̀ sí o tún complain pé ó nírú shape ẹ̀. Báwo ni mo ti fẹ́ ní ìyẹn nínú orí mi pé ó nírú shape ẹ̀?
O ò rí lẹ̀ pàṣándìgbà. Are you mad? O wà nílé onílé. O tún bẹ̀rẹ̀ question.
Jẹ́ ká lọ bọ́ wọn tí wọ́n máa fi yé wa ìdí tí àbàtà fi ta kété bí ẹni òbodò tán tó máa wá máa fi yé wípé èmi àbàtà ló ń jẹ́ kó dùn ṣan ṣíṣe òdò ló má bàtà dúró.
What's going on?
Tẹ́rù bá kànkè tó bá kanlẹ̀, ibì kan la máa gbé ká.
Níbo la fẹ́ gbélé ìkàbá?
Kí ni kan gangan tó wá rò pé ó fẹ́ ṣe báyìí?
Kò yé mi.
Ó gbọ́ pé tó máa bẹ̀yàn ní iṣẹ́ ẹrú, ó máa fi tọmọ jẹ.
Ẹ inú wa gbọ́ tó sọ wípé ẹni tó bá rẹ́ ní iṣẹ́ láàbẹ̀rù àìbẹ̀rù ẹni tó rọra tá a fẹ́ jẹ fún.
Ó dẹ̀ kórè ẹ̀ ti yí.
Ẹ máa fún yín lówó yín, ẹ kàn fún mi ní time díẹ̀, ẹ jọ.
Ṣe rí ọkùnrin tí ò bá ti lówó lọ́wọ́ irú yín ìfẹ́ ṣe kù tó yìí tẹ́ ẹ̀ níyè, ó yẹ kẹ́ lọ para yín ní kẹ́kàn lọ kú dànù.
Please, please, I beg you in the name of God, don't do this to me. Get up, get up.
Òun dẹ́rù bà mí, kí ni ká ṣe?
MSP on the mix, baby.
Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó.
Hello?
Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó. Àwa ń
Ó náà ni mò ń sọ. Make it clear to me, jẹ́ kí n understand nǹkan tó need gangan.
Daddy, mo wà okay o. Mo need láti get àwọn textbooks kan.
Ìtùnú, listen, listen, listen. O fẹ́ owó àbí? Kì í ṣàkọ́kọ́ tí màá sọ fún ẹ nìyí. Tó bá ti need nǹkan kan tó jẹ mọ́ bí owó, mọ́mí ẹni kò béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀. Má kàn máa pè mí anyhow. Béèrè owó lọ́wọ́ ẹ̀. Tí ò bá tó, á sọ fún mi, màá fún lówó yẹn, á fún ẹ padà.
Daddy, ṣé kí n má wàá pè yín mọ́ ni?
Mi ní kó má pè mí, but mo gba tó má máa pè mí ni mò ń sọ. Mo bó ṣe máa bá mi sọ̀rọ̀, mo bùgbà tó fẹ́ pè mí. Àkí ló ń pè mí fún? That is it. No problem. School ńkọ́? Tẹ́ bá ti wà lọ́lùdé náà, jẹ́ kí n mọ̀ tó bá fẹ́ wá sílé. Màá mọ̀ bóyá o máa wá sílé ni àbí bóyá máa gbé ẹ lọ síbì kan. Okay?
Holiday wa ṣì jìnnà díẹ̀ o. Ó sì máa tó bí next month.
Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Kí ni dáàdì ẹ sọ?
Wọ́n ní pé kí n má pe àwọn fún nǹkan tó bá jọ mọ́ owó mọ́. Pé anything tí bá ní, àwọn ti send gbogbo owó ẹ̀ sí mi. Wọ́n tí bá fẹ́ pe àwọn, kíkọ̀ wá pé àwọn láti sọ hello kó béèrè àlàáfíà mi.
Nǹkan tí bàbá ẹ sọ nìyẹn. Nǹkan tájíbádé sọ fún ẹ nìyẹn.
Yes.
Kò sí wàhálà. Ìwọ fọkàn ẹ balẹ̀. For now, gbogbo nǹkan tó bá fẹ́ máa fún ẹ. Fèmi àti ẹ sílẹ̀. Sórí bàbá ẹ yẹn, tó bá lòun ò ní gbọ́, èmi fúnra mi mi ò ní gbà. Gbogbo ibikíbi tó bá wà, mo máa make sure pé mo wà kàn. Bóyá hòtẹ́ẹ̀lì ló wà ní o, àbílé, máa wà kàn. Ìwọ Fèmi àti ẹ sílẹ̀. Mo mọ bí mo ṣe máa handle ẹ̀. Ṣó ti yé ẹ?
Okay.
Má bínú.
But about owó textbook mi?
Ìyẹn ò ṣe problem. Máa sort it out.
Ẹ send ẹ account.
Sure. Oya smile. Ìtùnú Olúwa mi.
Mojí, mo ṣẹ̀ṣẹ̀ já àwọn yẹ̀pẹ̀ kan sórí site mi, so mo ti postpone kíní yẹn o. Ẹ nà ó. Má worry nà ó. Wo ilé ọ̀hún gan, ìwọ gan ni mò ń kọ́ fún. Tí bá ti parí ẹ̀ báyìí, ẹ ká kó wọlé ni.
Ẹlẹ́nu òṣè bẹ́ẹ̀ máa sọ nìyẹn.
Kí ló ń ṣe ẹ ní Starboy? Ṣé mo fún ẹ lófo rí ni?
Starboy náà ló fi máa jẹ́ kó rí mi máa wọ Starboy.
Ṣáà mọ̀ kí mo love ẹ.
Èmi náà love ẹ, baby.
Ó yẹ ká jáde lálẹ́ ìlànà jí.
Jáde lọ síbo?
Ẹ nà ó.
Ọmọ eégún mọ̀gájí tó wà nílé gbó. Nípa gbọ́ pé mo lọ sẹ́niwẹ̀ tí ò rí mi. Ìwọ gan ó ti kú.
Àwọn wà lè.
Wọ́n wà lé, ò mọ̀ pé wà lé. Ó gbọ́dọ̀ mọ̀ pé mò ń bẹ sọ̀rọ̀, so àfà ẹ máa sọ̀rọ̀ lórí fóònù mi.
Rárá nà, jẹ́ ká sáré lọ náà, sáré dress náà ní pẹ́.
A ní lè lọ.
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni. Sábọ̀ orí kúkú jẹ́ ń dúró mú ẹ. Jẹ́ ń dúró mú ẹ kó ṣe sábọ̀ ẹ̀. Òfò ló máa ṣe.
Màámi, kí ló tẹ̀ ń ṣe báyìí gbogbo ara mi ẹ̀ jẹ́?
Olórí burúkú ọmọ, olórí burúkú ọmọ, ọmọ lásán èkejì ajá. Kí ló ń gùn ẹ́? Tí mo tẹ̀rù pé ó máa ní ọpọlọ òní kankan. Ó lọ́wọ́ àwọn ṣàwáwù ẹ́. Àwa wí tán eléyìí tó yẹ pé bẹ́ńdà select ló wọ̀. Bọ́sikọ́lá is my hobby. Àbí? Tó bá ti wá mú yẹn, tó bá ti ga apá báyìí, ìwọ náà ti kó jẹ bíi búrẹ́dì àtẹ̀wà, òfò ló máa ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Nígbà tó tí mo bá bí ọmọ tó rẹwà báyìí, tí mi ò lè jẹ́ ọmọ tó lè wúlò fún mi, ó rí àwọn èèyàn gidi tó ń gbé mọ́tò gidi, ó rí àwọn yẹn kó fẹ́, ó wá ń fẹ́ bẹ́ńdà select, òun náà wá ń wash brain yẹn, ó wá ń kó sí ẹ lórí, ìwọ náà wá ń kó jẹ. Wo, mo jí ṣo fẹ́ gbọ́, mo fẹ́ jẹun ọmọ. Òfin tó bá ẹ wo ìdílé ìdígan lébè, ìdígan lébè ọmọ játijàti. Kó tó fi mí ṣẹ̀sín èmi gan bá yí ẹ jẹ́. Ó dìgbò tó bá rẹ́dì láti tọ́jú mi, tẹ́mi náà bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ. Àṣeyẹ ìjọba náà tó bí owó ni. Ṣé ọmọ pé kó wájú mi sí?
Ju gbogbo ẹ̀ lọ, ó máa lọ ní sùúrù fún mọ́mì mi o, torí mi ò ní kọ́ ẹ sí wọn. Sórí lẹ́yìn Ọlọ́run, ìyá ẹni ló tún kàn ó, torí àwọn lọ́lọ́run wa kejì. Torí ẹ̀ máa sọ fún ẹ pé kó ṣí ọ̀pọ̀lọpọ̀ sùúrù pẹ̀lú mọ́mì o.
Sister mi, ó dàbí pé nǹkan tí mo sọ kò yé yín rárá. Mo ní màmí ò fẹ́ rí mi pẹ̀lú obìnrin débi pé ó fẹ́ rí mi pẹ̀lú ọkùnrin. Bẹ́ẹ̀ ṣe wà tẹ́ jẹ́ àǹtí mi, kẹ́ máa ń tàn mọ́ wa rárá. Tí màmí bá rí yín pé mò ń bá yín sọ̀rọ̀, wọ́n máa yẹ̀yẹ́ yín. Wọ́n lè domi sí yín lórí, wọ́n máa bú mi, wọ́n máa bú ẹ̀yin náà. Ẹ wo, ó ti sú mi, mi ò lè mi ó ti sú mi.
Má jẹ́ kó sú ẹ. Bí nǹkan tí mo sọ fún ẹ láti bẹ̀rẹ̀, ìyá wa, Ọlọ́run wa kejì ni, ó máa fi sùúrù ṣe pẹ̀lú wọn ni o. Iṣẹ́ tó ń kọ́ gangan kò tiẹ̀ yé mi pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ yìí.
Mo ti parí, ṣé bówó freedom là ń wá tí mo fi jókòó lé.
Ah! Wo, Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀rọ ọ̀hún kò dẹ̀ ní nira, àárọ̀ ó fi ṣe, ṣó ti yẹ.
Ẹ wo sister mi, mo mọ nǹkan tí mọ́mì fẹ́.
Kí wàá lọ fẹ́ tó Ah!
Wọ́n fẹ́ kí lọ máa jalè ni.
Ọlọ́run ò ní jẹ́. Wo, orúkọ ìdílé wo bàjẹ́ rí o, kò dẹ̀ nítorí ẹ̀ kò ní bàjẹ́.
Ó máa bàjẹ́ o, torí ẹ mọ̀ nǹkan tí mò ń face pẹ̀lú mọ́mì.
Ah, láyéláyé.
Mọ́mì ti fẹ́ pa mí. Ó ti fẹ́ pa mí, ó ti sú mi.
Tó bá jẹ́ pé wàá le tó tó yìí pẹ̀lú bó ṣe ń tẹnumọ́ tó ń ká ẹ lára ẹ̀, bí àwọn àṣà láti wá rí mọ́mí o.
Ó better, sister mi, ó better, mo ti gbọ́.
Ṣùgbọ́n ṣáà má lọ ṣe nǹkan tó yẹ kó ṣe o. Bí àwọn àwa rí wọn.
Ó better, ó better, ó dàbọ̀ mà, yes ma.
Ṣáà má ṣe nǹkan kan o. Fi sùúrù ṣe gbogbo ẹ̀ máa dá o, tó ti gbọ́.
Okay ma.
Ẹ ra chief.
Báwo ni?
Yes sir. Hi sir.
Ah, mọ́tò ẹ gbẹ́.
Sir, láwọn páàkì sí jàre, chief.
Ah, mo dẹ̀ júwe fún ẹ náà. Mo sọ pé tó bá ti yà láyìnkẹ́ wàá dẹ̀ yà báyìí.
Ọ̀nà yẹn ó rí bákan bákan lójú mi. Wọ́n á gbé sọ̀rọ̀ rẹ̀.
Ẹ̀ẹ́. Níbo ló wá park sí báyìí? Ó sọ pé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
It's alright.
Yes sir.
Ẹ jẹ́ wá wọlé kí n gbé ẹ dé.
Oh, okay sir. Ẹ ṣé nǹkan sir.
Yà.
Yes sir. Ah, chief! Chief! Kí ló ṣẹlẹ̀? Chief! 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 Chief, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Chief! Chief! Ọtún chief! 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 Chief!
Hospital báwo ni? Ọlọ́run máa yọ yín o. Ìbájẹ́ gbé lọ sí ilé ìwòsàn ni ẹ bá mú tí ò bá ṣẹlẹ̀. Tẹ̀ gbọ́dọ̀ ṣé bí wọ́n sọ pé wọ́n mọ inú àtẹ̀yìn ṣípù?
Bẹ́ẹ̀ni bàbá.
Kí ló wá dé, kí ló wá dé tẹ wá ń sọ̀rọ̀ bí ewé? Tó ẹ̀yin ayé o, ọ̀ka ṣerúgúdú wọlé, ọ̀ka ṣerúgúdú wọlé, ejò ṣèrọ̀gbọ̀dọ̀ dáná, ejò ṣèrọ̀gbọ̀dọ̀ dáná, ẹ̀rọ pẹ̀sẹ̀ la fi mọ́ta nírọ̀gùn, tìjó tayọ̀ la fi mú màrìwò wọgbódù. Ó yá, ibi tó bá kù sẹ́jẹ̀ mọ̀, nítorí àrísàntìná àkò lọ́nà tagiri ń tejò. Ọjọ́ tí àparò bá fi ojú kan olóko, òkòkò báyìí ní pawọ́gbẹ̀. Ó yá, ẹbí hàn mí.
Mbok, abeg, wait. I don dey look you from inside and I wan talk. I no know why I no talk inside. This clothes, e be like say your breast too open now.
Nígbà pórí rẹ̀ dàrú. Èmi complain pé breast mi open. Ṣé kí mi wọ gbárí yẹn ni? Àbí kí mi wọ rẹ̀ àti bùbá?
Oh, yeah.
Àbí kí ni mo fẹ́ lọ fi ṣiṣẹ́?
No vex.
Àbí kí níyàn customer fẹ́ rí kó fẹ́ entice
Ma, no vex, má bínú, make we dey go, má bínú, má bínú.
O lè bínú pé mo fẹ́ padà.
No, no vex now, mo go. Mo go.
Sọ pé mo fine.
You eh? Ayaya boy, you can see as you fine.
Ṣé di yín yọ?
Ah! God.
Wọ́n dáràn lónìí.
Yeah, but you know what? I would like to tell you some things. Oh. You see those guys wey dey tall well well. Their thing dey big oh.
Àwọn mọ̀ pé iṣẹ́ ó bá ga náà lèmi náà like.
No now. You want make them scatter the place?
Yé lè bàjẹ́ tán.
Ah, Mbok, see, and those people wey dey fat small, that one dey okay. Their thing no dey too big like that.
Àmì wà láìkẹ́ ni kó bá tóbi jù náà, wọn àjàjẹ́ ni kó bá tún níkù, á máa fi kùn agbá mi.
You dey hair in belle? No, that one no good o. Make you no take belle press you.
Mo fẹ́ sọ náà rè ni, bí a máa fi kù tira rẹ̀, àmì èdè fẹ́ yé ni.
Then abeg, make you dey ṣe jẹ́jẹ́ o. Ṣe jẹ́jẹ́ o. I no wan dey hear that kind that noise o.
Ṣé o ti mí jowú ni?
No problem sef, me sef go sit down for there go dey hear.
Ah! Eré kí màá ṣe lálẹ́ abọ́dì.
Make you ṣe jẹ́jẹ́. Why now? Why you want to give me heart attack? Don't give me heart attack now.
Ah! Ah! Máa ròyìn fún ọ mo bá ti dé.
But the pátápátá, abeg, better money o.
Ah, ó ti yí ọ.
Nílé aṣẹ́wó, àwa ń gbélé pawó. Nílé aṣẹ́wó, àwa ń gbélé pawó. Nílé aṣẹ́wó, àwa ń gbélé pawó. Nílé aṣẹ́wó.
Àwọn ọkọ mi.
You know what?
Kéré.
Before all those girls will start coming outside, go and display yourself there so that anybody that comes will see you first.
Mo mọ̀ pé màá display ara mi, àmọ́ ò ti lè kanra jù. Èmi mo kọ́kọ́ fẹ́ sá ọ jẹ́ kí tó di pé màá lọ display ara mi ni.
We don't do that one for house now. Go and display. Don't let them take your position.
Ṣe náà take position mi.
Eh, now.
Ọ̀gá Adé, sórí kó bá rèèyàn bọ́ sòótọ́ ọ̀rọ̀, rọ́bìsì lomi ṣe o. Ẹgbẹ́ rẹ̀ mi sí ṣọ́ọ̀bù fún yẹn ìyàwó rẹ̀ yẹn. Ìwọ wá dúró síbẹ̀, o wá ń tẹ̀lé ìyàwó rẹ wá síbi tí a máa fọ́ lẹ́nu, o wá ń calculate owó, calculate ọkùnrin.
Mbok, excuse me. Is it because she's Ijesha, you are Ijesha, you are now jealous of her because she's doing well more than you?
Mo regret pé èsì Ìjẹ̀ṣà gan ló fẹ́ ni, kórí èsì Ìjẹ̀ṣà kó lè tẹ̀lé ìyàwó rẹ̀ wá sí rúbẹ̀. Èsì Ìjẹ̀ṣà ká gbá kí ìyàwó gan máa ṣe irú nǹkan fún ṣe.
Do you know what your problem is? You are not responsible.
Yeah.
You are not responsible because if you are responsible, you will have a woman. He does not have a woman. No, get out from here.
Ìwọ kó o ní òun tẹ̀lé ìyàwó rẹ̀ wá síbi ọjà máa fọ́ lẹ́nu. Responsible máa pẹ̀lẹ́ o.
Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó.
Ọlọ́run palágbé tèmi wá, mo jẹ́ dúró lásán.
Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó.
Ìyá aláya rẹ̀ gboyè.
Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó. Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó. Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó. Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó.
Mo fẹ́ pa mí só wà ń bẹ̀. Wà lélẹ̀ níṣẹ́. Mo lọ ọmọ yín lọ́wọ́.
Mo pé bínú rẹ̀ ṣe mí dùn bẹ́ẹ̀, inú yẹn kan ti mí bàjẹ́ níbì kan. Ara yẹn kan ti mí gbóná níbì kan, bínú rẹ̀ ṣe mí dùn.
Look at this guy. This guy resembles someone that have hustle, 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 and hustle. And he looks like someone that would make sure that he spends all his money on the woman. What kind of thing is this now?
Ẹ Mr. Ọ̀gá Adé, ṣe kí bá mú kó di ọwọ́ tà wá.
Farabalẹ̀, calm down.
Wàá ṣí ara lẹ̀, wàá kó gbogbo cleavages yẹn síta.
Nílé aṣẹ́wó, àwa ń gbélé pawó nílé aṣẹ́wó.
Wọn ni ọmọ mi.
Tó bá tún fàáfà, ó máa gbọ́ yeye. Tó bá tún fàáfà, ó máa gbọ́ yeye o. Ọmọ ojú ti rí tó.
Ẹ ra sà.
Ọmọ ojú ti rí tó. Lóde ayé. Àwọn àníyàn.
Yes, sir.
Ṣòro méjì ó máa join and súnmọ́ mi, súnmọ́ mi, just say like and Becky.
Sir.
Stay there.
Oh, sorry, sorry, sir. Sorry, sir.
Wọ́n máa take care.
Okay, sir.
A máa mú ọmọ ọ̀nà gbogbo ọdún ẹ̀kọ́ mọ̀.
Okay, sir.
So yàrá ìlú máa wà.
Yàrá mi. Kò sí wàhálà. Ẹ sà, mo ti fẹ́.
Shut up, sir.
Oh, yes, sir.
Ó lè máa máa sùn.
O kò ní máa sùn.
Kí ló máa lọ́lé?
Pásítọ̀ ni mọ́mí ẹ̀ ni.
Ah!
Ayépẹ́lẹ̀ is the use.
Becky, Becky, are you okay? Are you okay?
Ẹ má bínú sà. Ẹ sà, mo fẹ́ fi ẹjọ́.
Ah! Ọmọ máa tẹ̀lé. Gbogbo ṣe tẹ̀ ṣe tí èjì ẹ̀ bá gbọ́, ẹ mọ̀ kó máa lé dànù.
Òun náà ni mo fẹ́ fẹjọ́ ẹ.
Ah!
Ẹ má bínú sà.
Okay, mi fẹ́ drag ẹ̀. Ọmọ àtẹ̀lé wọn sìn. I wish you guys best of luck. Hey, tajà fún mi ni o. Use what you have to get what you want. You get, use your body. Use it. Ọlọ́run ló fún ẹ. So máa ní láti pa owó. Ṣòro àwọn tó kù ẹ.
Ó ní ẹ sún sẹ́yìn. Sún sẹ́yìn. Ẹ sà, mo fẹ́ fẹjọ́ ọmọ yìí sùn ni. Ẹ wo bí mo fẹ́ fẹjọ́ ẹ̀ sùn yìí, kò respect mi.
Shut up. Shut up. Take care.
Máa bọ̀ lẹ́yìn.
Ẹ bá lọ sábà. Ẹ bá lọ síta. Ẹ yà.
Wọ́n ní kẹ́ mẹ́sì bọ́ta.
Follow ẹ, follow ẹ.
Shift.
Ọ̀yà ọ̀yà bí ṣe ń wọ yẹn, ẹ tọ́ ẹ bá lọ síta, ẹ lọ pàtẹ́, ẹ lọ pàtẹ́, ẹ lọ pàtẹ́ tán.
Ẹ lọ pàtẹ, abẹ́fẹ́ ṣiṣẹ́ mọ́, na no dey work again. Ẹ lọ pàtẹ, no dey work again.
Ní sùúrù ọ̀dẹ̀ yìí. Ẹ sà, ẹ lóyún bèbí yìí, olórí burúkú. Kò ẹ wo bí ẹ sà, ṣe ní owó tẹ́ ń gbà lọ, ó yẹ kẹ́ increase ẹ̀. Ọ̀fẹ́ ló ń ṣe. Má rìn fast.
Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó.
Akọ́dí yẹn síta
Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó.
Má ọ̀dẹ̀ ni ẹni.
Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó.
Orí akọ́dí ẹ̀ sẹ́yìn.
Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó.
Wàhálà ẹ̀ síwájú. Ìdí àtàyà ló fẹ́ wọ.
Nílé aṣẹ́wó. Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó. Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó.
Mami, ẹ gbà.
Àwa ń gbélé pawó.
Mo lọ ti lówó tó tó báyìí.
Ah, mo fún yín ni now, mo ṣáà ń ṣiṣẹ́.
Ó fún mi lówó yìí. Ṣé kò yẹ kó jì?
Ń jẹ́ ọmọ ni màámi.
Ẹ̀ẹ́n, sórí báyìí. Orí gbogbo ariwo tí mò ń pa, tí mò ń sọ pé ìwọ náà ṣe nǹkan, àwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe nǹkan dáadáa láyé, ìwọ náà gbé nǹkan rẹ̀ ṣe, èrò dájú gbé èrè tètè gbé tèrò
Làwọn wí fẹ́rò.
Bẹ́ẹ̀ ni, mo tó tiẹ̀ náà kí wọn náà lè ṣé irú nǹkan ṣe fún mi báyìí ń sìn. Ṣẹlẹ̀ dàbí gan ò ní ṣàdúrà fún ẹ. Ládùúrú owó yìí, bó ṣe dùn mí nínú láàárọ̀ yìí, ọmọ àdùnwọ̀ náà ni.
Àmín màámi.
Ojú ò ní tiẹ̀, ò ní ṣìrìn o, ò ní rìn gé ebi ń pọ̀ nù. Ṣé léyìí ò dà báyìí? Ẹ́ ah!
Ẹ wò màámi, mo fẹ́ lọ sùn, rẹ̀ mi.
Ó rẹ̀ ah, mo dẹ̀ wá rí bó ṣe rẹ̀ yìí ṣe bóyá kí n sáré wà nǹkan kan sí fún ẹni.
Ẹ má ṣe ìyọnu, tí bá ti sùn tí mo jí máa fún yín lówó tẹ́ máa fi dáná.
Wàá tún fún mi lówó dídá. Ló bá tán ọkọ mi wọlé lọ.
Dàmọ̀.
Màá wá nǹkan kọ́ṣàn kan, màá pò pọ̀ mọ́ra wọn sí.
Mo ti gbọ́ màámi, ẹ ṣé.
Màá wá fún ẹ paracetamol kó lò.
Ẹ ṣé màámi.
Ajẹ́pẹ́sẹ́ yín yẹn wàhálà ó ní wàhálà ní.
Mo ló tẹ́ ẹ kú òwò ọmọ àgbọ̀n mìrègún Sáolú ọmọ àsànléyèrè ọ̀rọ̀ gbọ́ nìkan mo yọ ọ̀rọ̀ ó tán táláyò ó dé lọ́la. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ̀yin ọmọ mi, mo rò pé o ṣàkíyèsí lẹ́ẹ̀kan ìgbà tí mo fún lágbo.
Bàbá o. Bẹ́ẹ̀ni.
Orí nǹkan tó pọ̀ ṣò ṣàpòjú ara rẹ̀ rí kí tó lọ dànù. Ó túmọ̀ sí pé gbogbo ohun tí mo ti ṣe pátápátá tí ó bá lára mu nù. Àmọ́ ó tún wá kú báyìí níbọn ro ó wá ku ètùtù kan tá a ṣe, eléyìí ló lágbára jù. Sórí ètùtù tá a ṣe tí mò ń sọ yìí tó lágbára yìí, á lo aṣọ àkúdàáyà náà ni.
Àkúdàáyà? Bàbá, kò yé mi.
Ọmọ ní í sí ọ. Ọmọ náà gbé lákùdá ya. Èèyàn tó ti kú táwọn àgbààgbà wá jí padà sáyé bí èèyàn tó tún sọ̀rọ̀ bí èèyàn padà, aṣọ rẹ̀ tó wọ̀ sọ́run gbà náà ńlá lò láṣọ rẹ̀ ní ṣéfù padà. Tó ti yí ọ sìn, àwọn tá a bẹ̀ ń ṣe ọ̀hún tí wọ́n bá a ṣe sí ọ̀hún, wọ́n gbowó gidi ni o.
Bàbá, bí èlò?
Ah, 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 ah. Owó òun pọ̀ o, yóò ná tó 100,000.
Bàbá, máa san. Máa san àbúrò sí bàbá yìí. Igi lẹ́yìn ọgbà tí wà lélẹ̀. Gàgà bá ń tí wà lélẹ̀. Nǹkan ò gbọdọ̀ sí. Máa san iye kí iye bàbá, máa san. Ṣé káàṣì lẹ́fẹ̀ẹ́ àbí transfer?
Tó bá ti wọ́n ló ṣe fún mi, ìbàjẹ́ transfer wọ́n gbà.
Bàbá, ìpàkà náà máa yín fún mi ẹjọ́.
Wema Bank ni o.
Ó yá bàbá, ó yá, ó yá, ó yá.
02.
Ok.
30.
Margaret. Margaret and me. My lovey, lovey. Iman me. Margaret, you know what? There is something that I would like to discuss with you. And this thing has been bothering me. Oh. It has been bothering me for some time now.
Kí ló fẹ́ discuss pẹ̀lú mi? Ṣé mo sì ọ́ ni?
No, now, you did not offended me at all. But the thing is, I would really like you to understand me. Because if you don't understand me, things will just get worse.
Àmọ́ I understand. O mọ̀ pé sùn bá mi sọ kí mi ní ṣe. I understand rẹ̀.
Okay. Margaret, the way that you are seeing the both of us, don't you think that it is time for us to upgrade? Yes, now for us to upgrade our level from this level to another level.
Ká upgrade sí aṣẹ́wó sí hookup àbí?
No be that one now. Let me explain better. The money that we are making is not enough any longer. And I think it is because that we are not doing the right thing when we are supposed to do it. Now, you see that place, that hotel that we used to go. I would like to advise you that we should be going there early so that when customer come very early, we do what you want to do quickly, 3 hours, 4 hours. Then we move to another hotel. You know why? Any woman that is doing runs, if you spend a lot of time in one particular hotel, you will become an old cargo there. But if you change location to another hotel, you will become a very new baby to them. We make money from the old one and we go to the new hotel and still make more money. Then we can upgrade our level and make more money. Margaret.
Oríṣiríṣi lẹ́nu ìwọ náà.
Don't you think I'm making sense?
Dúró, kí mo bá yìí gbọ́ kọ̀kọ̀ mi sọ dáadáa torí èyí mi. Òwe kí mi máa run hòtẹ́ẹ̀lì méjì papọ̀.
Yes, now.
Màá ṣe 4 hours lákọ̀ọ́kọ́. Níwọ̀n kí o bá wà fún mi náà ni màá ṣe yẹ ní mọ́jú àbí.
You understand?
Lórí olórí burúkú ni.
Margaret.
Torí kò bá ìṣó lórí burúkú, wàá máa sọ fún mi pé kí mi máa run iṣẹ́ méjì papọ̀. Sọ̀rọ̀ pé sẹ́ni mo mi ṣe é ni. Ṣẹ́ṣẹ́ rè. Màá dé nígbà mìíràn àti dìde á di wàhálà fún mi. Àti jẹun sẹ́nu ara mi gan á di wàhálà pẹ̀lú jọ́jọ́ gbòòwòwò kan máa ń fi mí ṣe. Torí kò sí níbẹ̀ ni. Kó bá wà níbẹ̀, ó ní la ẹnu rẹ, kó la ẹnu rẹ máa gbárí rẹ, kó máa sọ fún mi pé kí n lọ máa ṣiṣẹ́ méjì papọ̀. Má yọ oníyà, àbó oníyà. Lọ sábúlé kan lọ pè ìyá rẹ wá, kí ìyá rẹ wá pọ̀ máa ṣe.
But Margaret, you dey always take Panadol the next day now. And once you take Panadol, your body goes strong again.
Ìyá rẹ náà take Panadol, ìyá rẹ take paracetamol, ìyá rẹ take Fẹ́ńsìkì, ìyá rẹ take alábùkún.
But wait first, Margaret, you are taking this thing personal oh. Eh? You are taking it personal. What is wrong with you? All these things that you are giving them, which one did you use your money to buy? Is everything not God gift?
Bẹ́ẹ̀ni.
Then what is wrong with you?
Mo mọ̀ dúpẹ́ pé o rán mi létí. Lóòótọ́ ọ̀fẹ́ lọ́lọ́run fún mi. Ṣèbọ́ ọ̀fẹ́ lọ́lọ́run fún ìyá rẹ̀ náà. Ìyá rẹ̀ dẹ̀ pọ̀ sókè rajà. Ó tún ní ó ní lẹ́yìn náà. Tí ìyá rẹ̀ pọ̀ ju tèmi lọ, ìyá rẹ̀ ètè máa ríyan kọ́sọ́mà dáadáa. So kó o bá gbé ìyá rẹ̀ sí láì ká mi ṣe é, wàá rí pé kó tó rí kó tó fọ̀, ìyá rẹ̀ á ti di bílíọ̀nìà. Òpònú aláìníròònú.
Margaret, are you going to do or you are not going to do?
Mẹ́sẹ̀ mọ́.
Ní yóò kàn sọ ọ́, orí mi ti dàrú. Mẹ́sẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mẹ́sẹ̀ mọ́. Mo fẹ́ máa sùn, mo fẹ́ máa jí ni. Kí wọn náà jáde lọ kó lọ máa ṣiṣẹ́. Ẹ̀ sì máa
Margaret, you know what? Okay, let's do it like this. Let's forget about the second hotel. Let's just keep managing the first one, okay? Let's keep the first one. Eh? Mbok kuyat esịt. Mbok, na beg I beg you. Wetin we go dey chop now? You know that business is not good on my own side. Margaret, mbok, please don't be angry. Don't be angry, mommy. Don't be angry, mommy. Don't be angry, mommy. Mbok, no angry. I just wanted us to upgrade. That is why I'm saying everything that I'm saying.
Ẹ wá ní kí wọ́n máa ṣe hòtẹ́ẹ̀lì méjì papọ̀.
Oh, yeah, sí.
Para ló máa ń fàbọ̀
Kuyat esịt. Make you no vex. No vex for me. You know that I love you.
Jàre, mọ̀ pé mi like rẹ̀ dìde.
You know that I love you. Margaret.
Ilé aṣẹ́wó, àwa ń gbélé pawó.
Àlùbáríkà, mi ò nífẹ̀ẹ́ sí gbogbo eléyìí. Tí nǹkan bá bàjẹ́ nínú hòtẹ́ẹ̀lì, ẹ tètè tún ṣe. Ìwọ wo gbogbo bẹ̀yẹn, wo bẹ̀yẹn. Ẹ wo gbogbo bíi, ẹ wo bó ṣe rọ̀. Ẹ tún ṣe, ẹ tún ṣe.
Àwọn people yẹn ni tí mo sọ fún ni máa tó wà maintenance yẹn, òun ló ń fa delay.
Mo fẹ́ kó mọ kinní kan o. Téèyàn bá mójútó iṣẹ́ oníṣẹ́, béèyàn bá ṣe ṣe iṣẹ́ yẹn, òun ló ṣe máa ṣe tara ẹ̀ o. Ẹ má máa jẹ́ kó rí báyìí.
Yes, sir. Àwọn tá ṣe gbà.
How are you? Báwo ni? Ṣé wà okay?
Yes, sir. Àwa okay.
Ẹ̀yin wà okay, but èmi ò wà okay. At all, mi ò wà okay.
I can make you happy, sir.
Will you shut up? Will you shut up? Ọmọ bẹ̀rẹ̀, ọmọ bẹ̀rẹ̀.
Lò ṣe lọ́mú rọ̀rọ̀.
Pẹ̀lú gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe yìí, ẹ bá fún mi láyè láti sọ̀rọ̀ kó tó di pé mo lé yín dànù. Torí bí mo ṣe ń bọ̀, inú ń bí mi pẹ̀lú gbogbo nǹkan tí mo gbọ́ nípa yìí. Èwo ni gbogbo rádaràda tẹ̀ ń bá káàkiri bí? Wọ́n lẹ́yìn ẹ̀yin kan kóra yín jọ, ẹ̀ ń bára yín jà lójoojúmọ́. Kí lẹ̀ ń jà nítorí ẹ̀? Téèyàn kan bá déǹsì tó fẹ́ làjà yín, ẹ yá ẹ rojọ́, kí nǹkan tiẹ̀ rojọ́ nu yín. Mo fẹ́ kí kan rojọ́ nu yín pé ìtorí nǹkan tá a ṣe ń jà rèé. Ẹ̀ ń tàdí jẹun, ẹ̀ tún ń jà. Kí lẹ̀ ń jà torí ẹ̀? Ṣé mo gbowó lọ́wọ́ yín bí? Àbí kò sí kankan nu yín tó ń sùn lọ́fẹ̀ẹ́ bí? Ẹ ní room tẹ́ ẹ̀ sùn sí. Ṣọ́ béèrè owó lọ́wọ́ yín? Ẹ tún ní customer yín tẹ́ máa gbé wá bí náà, èló lẹ̀ ń filẹ̀? Tẹ́ bá ní customer lánìí kẹ́ máa san kankan, èló lówó tẹ́ ń san? Ṣówó tẹ́ ń san ni mo fi ń tún gbogbo bí ṣe? Tẹ́ kóra yín síbi tẹ́ ń bára yín jà. Táwọn èèyàn wá ń pè mí káàkiri. Ẹ̀yin mọyì àwọn ọlọ́pàá tó ti wá síbi tán wọṣọ tán wá sọ fún mi pé ń bára yín jà. Tẹ́ bá fọ́ra yín lórí, tẹ́ gúnra yín nígò tí kan kú dànù, ta ló máa wá gbé? Ṣé bẹ́ẹ̀ mi ni àbí? Kó tó di pé wọ́n á gbé mi, máa lé yín dànù bí.
Yeah, sorry, sir.
Next time tí bá tún gbọ́ wípé ariwo ṣẹlẹ̀ táwọn oníbọ̀ ń pè mí wípé wọ́n pariwo ní ibi ju bó ṣe yẹ lọ, ẹ máa kúrò níbí ni o. Ẹ kúrò níbí ni ẹ o.
Mo ti Bá wọn wí.
Mo bọ́. Ó better kẹ́ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Last person tí mo sọ fún yín yẹn ni.
Nonsense.
To the last, to the last, yes sir. To the last. Ah, ọ̀gá ti bínú. Ah, tí ẹ ti ta, ọ̀gá ti bínú. Ah.
Olórí burúkú bó ṣe rí bí wèrè. Kò sí wetin I go you know say the men.
Ẹ má
Ó yẹ kó mú kọ́lẹ̀ jàre. You know wetin? You know wetin? I think say you be aṣẹ́wó ọgbà, no, that aṣẹ́wó ọgbanje, you come get aṣẹ́wó put. I no even understand, you get problem. You come like this, oga vex go. Now money wey suppose enter our pocket, we no go fit collect am now. You be bad luck, I swear, I no even like you. Since day one wey dem don carry you come here like this, na here I no like you. Abeg, koshi.
Eh. Comot. Ah, àbí, jàre.
Ẹ má bínú sir, ẹ má bínú.
Máì kí a finá sórí òrùlé sùn. Ọmọ tí mo rí bẹ̀ yẹn ń sìn.
Mo jí.
Mi ò mọ orúkọ ẹ̀ tó sọ́ọ̀sì tó ló ṣẹ̀ṣẹ̀.
Mo jí ni sir.
Tó ṣẹ̀ṣẹ̀ dé yẹn.
Mo jí ni.
Ẹ ó dé wá fìyà jẹ wá ni. Ó dé láti wá báyé wa jẹ́ ni o. A gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Tètè ta ọmọ yẹn dànù.
Kó má lọ. Ó dẹ̀ ṣe dáadáa.
Tètè ta dànù.
Ṣùgbọ́n má yẹ kó kó bá wa. Ó gbọ́ mi, ó gbọ́.
Ọ̀dà ọ̀sà, ẹ jẹ́ sí dà, ayé yìí ti ta.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti wá.
Níbo ló lọ tẹ́lẹ̀?
Mo mí pé mo ti dà.
Àbírú pálapàla àwọn òde ọmọkùnrin yìí sí báyìí ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Ṣàjẹwò ni.
Are you mad or something?
Jọ bá mi drop Precious off the school tó bá ti ń lọ bí iṣẹ́.
Kì í ṣe kí ni. Ah, màdámù, ìyàwó ọ̀gá rẹ wọlé tí ọ kọ́ bọ́ lájọṣepọ̀ mọ́ sí o.
Jùmọ̀kẹ́, àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀, ó máa kẹtàn sáré. Ó mọ nǹkan tí mò ń sọ o, mo dẹ̀ mọ̀ pé ó mọ nǹkan tí mò ń sọ.
Àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé mi kúkú gbọ́ títí rí ni mo ti. Ó rò pé mi mọ̀ pé wàá ti madam.
Tí n bá gbọ́ yín dáadáa, nǹkan tẹ́ ń sọ ni wípé ẹ rí Mr. Ajala, ẹ dẹ̀ rọ́mọ náà.
Àrí kankan nù wọn.
Ewu ń bẹ lóko ló ń gẹ, kódà ló ń gẹ fúnra rẹ̀ ewu ni. Ṣé bí mo sọ fún ọ?
10 million what? Àjàlá, ṣó ń ṣeré ní gbogbo ayé ẹ̀, ṣó ti ṣiṣẹ́ ₦10 million rí?
It's funny o.
Ah! Eléyìí ya wèrè lọ́rẹ̀ẹ́ o, ọ̀sán àwọn ẹni tó fẹ́ kó bá.
Àwọn stupid ideas tó wà lórí gbogbo ẹ̀yin ọmọ sí nìyẹn tẹ́ ẹ̀ ṣe kí n rí ọkọ̀ gbé.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ọmọ àtijọ́, ìwọ tó bí nígbà tí wọ́n sọ̀lẹ̀kẹ̀ mọ́dì.
O ṣe wọ́n báyìí, ṣé wọ́n bá mi jà ní?
Ẹ kí ló dé?
Ṣé wọ́n bá mi jà ní?
Ṣé
Tó ti bá ju ẹ ní right, ò ní gbọ́rọ̀ mọ́.
Tó bá bí ẹ kú, ìwọ jù mí.
Ajala travel all over the world. Ajala travel, Ajala travel, Ajala travel all over the world.
Ogun iṣẹ́ o, my brother, iṣẹ́ ni. Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó, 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 àwa ń gbélé pawó nílé aṣẹ́wó.
Is this guy on a suicide mission? Just imagine all the things that this guy is putting together. Hey, and I'm sure that it is one kill that will fall this victim on. Because all these things that I'm seeing, this guy wants to use it to wound someone's child. Oh. He wants to use it to wound someone's daughter.
Àwọn ojú ti rí tó lóde ayé. Àwọn àníyá gidi tí ń bá ní fọ́mọ ẹni lọ́mú mu tí kò bá sì ta wá. Ọmọ ìbá ti gbàtà parí o.
Ha, this guy is going to kill someone's daughter.
Ilé aṣẹ́wó, àwa ń gbélé pawó. Ilé aṣẹ́wó, àwa ń gbélé pawó. Ilé aṣẹ́wó, àwa ń gbélé pawó. Ilé aṣẹ́wó.
Chai. I just hope that the girl that this guy is going to carry tonight, they're not going to beat the girl RIP farewell. Because this guy is on a suicide mission. Oh. Imagine drinking everything together. No.
Àwa ń gbélé pawó. Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó. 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 Tó bá tún fàáfà, ó máa gbọ́ yeye. Tó bá tún fàáfà, ó máa gbọ́ yeye o. Ọmọ ojú ti rí tó. Ọmọ ojú ti rí tó. Ọmọ ojú ti rí tó. Lóde ayé. Àwa ni ìyá gidi tí ń bá ní fọ́mọ ẹni lọ́mú mu. Tí kò bá sì ta wá, ọmọ ìbá ti gbàtà parí o. Ọjà ààrẹ, bá di kọ́rídọ́. Ọjà ààrẹ, bá di kọ́rídọ́. Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó. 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 Àwa ń gbélé pawó.
MSP on the mix, baby.
Àwa ń gbélé pawó nílé aṣẹ́wó. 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 Tó bá tún fàáfà, ó máa gbọ́ yeye. Tó bá tún fàáfà, ó máa gbọ́ yeye o. Ọmọ ojú ti rí tó. Ọmọ ojú ti rí tó. Ọmọ ojú ti rí tó. Lóde ayé.
Hey! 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 God forbid! God forbid! God forbid! This guy is on a suicide mission. You are on a suicide mission. No! God forbid! No, no, no! Hey! Hey! God forbid! Oh! Hey! Hey! I paid my bride price for my wife. I paid bride price.
God abeg, make them no catch me on. I'm trying to be a responsible husband. That is why I'm doing this. Oh. God abeg, oh, God abeg, make them no catch me on. That guy is on a suicide mission.
Ah, mo burúkú ni ọ́, aṣọ olè tó bí yé. Yeyeyeyeye, ó tí kò mí ní ìsàlẹ̀, ní sùúrù, ní sùúrù. Ah, ah, ṣé o gbé nǹkan ni? Ah, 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 ní sùúrù. Yeah, ibẹ̀ ni gangan, níbẹ̀ ni gangan, níbẹ̀ ni gangan. Ah, ojúlówó. Wà.
I did not bargain for this. Oh, I did not bargain for this. I did not bargain for this.
Ó yá, kó mi mọ́ra, kó mi mọ́ra, kó mi mọ́ra, kó mi mọ́ra.
This guy want to turn my wife to second hand.
Ibẹ̀ ni gógó ni o, jẹ́ kedele, jẹ́ kedele, jẹ́ kedele.
Kí ló ní? Ah, this guy, he want to turn my wife to second hand. Ah, God, ah, God, God punish you. God is going to punish you. No, this guy want to kill my wife. This guy want to kill my wife. Hey, this guy want to kill my wife. Oh, open this door. Open this door. I no dey do again. No. She no dey do again.
Wetin happen now? Wetin happen now?
You stop it now. No, you wan kill my wife. Yeah, God forbid. I know, God forbid. You want to kill my wife. You want to kill my wife? No, no, no. She's not doing again. She's not doing again. Leave my wife. No, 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 no.
Ṣé o manage?
Ọlọ́run ò pa mí lẹ́kún, mo dúpẹ́. Ah! Mojírọ́lá.
Màámi.
Ah ah! Èmi nìkan tán. Hey! Wo ojú ò ní tì í.
Àmín.
Sórí gbogbo bóyá ń tọ́jú mi, ọmọ á tọ́jú ìwọ náà o.
Àmín màámi, àmín.
Lójú ẹ̀mí mi, o máa dirún wà dìgbà fún mi.
Àmín.
Bó ṣe wá ń dùn mí nù yìí, ọmọ á dùn wọ náà nínú.
Àmín màámi.
O ṣé ọkọ mi. Sórí gbogbo nǹkan tó rà fún mi ni mo appreciate o. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ pé àwọn ẹgbẹ́ tí mò ń ṣe ń sìn, gbogbo ìgbà ló ń ṣènáwó. Kọ́lọ́run ṣá, èmi náà dẹ̀ máa ṣènáwó lágbẹ̀ẹ́. Nígbà tí wọ́n náà bá settle down sí tó lọ́kọ, tó bímọ, ṣé èmi náà ò ní ṣènáwó?
Bẹ́ẹ̀ ni màámi, bẹ́ẹ̀.
Ìnáwó tí mo sọ fún ẹ pé ó wà níwájú mi báyìí ń sìn. Aṣọ tán mú. A ṣáà sọ pé wọ́n máa ṣọ 130. Gèlè 20,000. Kó ló ẹ ṣáà tún lówó lọ́wọ́, gbogbo ẹ̀ ṣáà kún bá ṣáà rí bíi á fẹ́ pé 200 ṣá. Kí ló dé ọkọ mi?
Màámi, màámi, mo ti gbọ́, màá bá yín wá 200,000, màá send ẹ̀ sí account.
Ọmọ mi Àṣàkẹ́ Àdè, Mojírọ́lá mi.
Màámi.
Fine girl no pimples.
Ẹ̀yin náà ni mo fi jọ.
Mo jẹ́rìí ẹ̀. Wo máa dán kú ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Sórí tó ti ẹ́ èmi nìkan tó. Ah! Ẹrù ni o. Ah! Ó heavy. Ọlọ́run bẹ́ẹ̀ tó fura gbogbo kiri báyìí.
Màámi, oúnjẹ ọmọ ni ẹ máa jẹ́ pé lágbára Ọlọ́run.
Ọmọ máa mówó nú owó ni.
Àmín.
Lágbára Ọlọ́run kò dẹ̀ ní rẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run máa púpọ̀ rọ́pò fún ẹ.
Àmín.
Wọ́n gbé. Ṣé lè yóò dá báyìí? Àìlè sọ̀rọ̀ bẹ̀rẹ̀ orí burúkú ni. Ẹ̀mí ò lọ ra aṣọ wá fún mi tó ra gbogbo ẹ̀. Ó ti dà. Kí ẹ lọ gbé wọ yàrá mi.
Dá màámi.
Iṣẹ́ ọkọ mi. Mo dúpẹ́ o, Olúwa mo dúpẹ́.
Ìwà Ọlálérè.
Bàbá.
Ibi ló ìwà. Kí ló wá dúró ṣe?
Bàbá, kò yé mi ní. Chief tara àwọn èèyàn tẹ́ni kí n máa gbóbìnrin fún. Kò yé mi.
Olúwa o. Ìwọ ọmọ yìí, ṣo fẹ́ pa sífù ni? Èmi tí mo ní kó lọ rè wọ́n wá ọmọbìnrin wá sí wọn ọmọ tí mo ń ṣe ni. Ó dà, ó dà, yóò yí ọ nísìn. Sórí gbogbo iṣẹ́ pátápátá tí sífù òfin ní kú, èmi ti parí rẹ̀ sára sífù báyìí. Ó wà wá ọmọbìnrin kan tí sífù ó dà sí lára. Ìyẹn ò ní ó wà lọ rè gbakú sífù kú tí sífù òun padà bẹ́ láyé.
Ọmọ ọlọ́mọ.
Ọmọ ọlọ́mọ. Ojú ọmọ bíi tiẹ̀, èso ojú ọmọ tiẹ̀, kí n tiẹ̀ pẹ̀lú tọmọlọ́mọ. Kí á lọ́wọ́ kí wọ́n fún mi àbúfẹ́ kí sífù òkú ni. À ń gbọ́rọ̀ méjì lọ́wọ́ kú wọ́n ní ẹni wọn òjò ńlá àtọ̀lọ́jẹ̀.
Ìsàlẹ̀ ọ̀rọ̀.
Yọ torí yín gbàwẹ̀ kí ni bàbá oúnjẹ ọ̀sán ẹ̀ ń jẹ́, èmi wọn sẹ́mi wọn ò mọ́jẹ ọ̀sán jẹ.
Àní ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn.
Mọ́mí, ẹ kújọ́ mẹ́ta, báwo lẹ rí tì? Inú mi ti ẹ̀ dùn pé mo bá yín lálàáfíà. Ṣe làwọn yín glow, gbogbo everything kàn jáde ni.
Ìwọ náà ti rí yàtọ̀.
Bẹ́ẹ̀ ni mọ́mí ò mọ́ rí gidi o. Ẹ pẹ́ fún wa.
Àmín ìyá mi.
Mọ́mí, nǹkan tí mo wá rí yín fún ó wà important gan-an torí ọ̀rọ̀ Mojí dẹ̀ mo ṣe wá rí yín. Mo lá àlá kan lóru mọ́jú èyí. Kódà ibi tá àlá yẹn bá mi lẹ́rù dé, mo ní ara mi ò balẹ̀, mo gbọ́dọ̀ wá sọ́dọ̀ yín léni eléni ni. Ṣé rí, mi ò mọṣẹ́ tí Mojí ń ṣe. Mi ò dẹ̀ mọ bí àwọn tó wá pẹ̀lú àbí tó ń bá rìn. Ṣùgbọ́n bí mo ṣe rí àlá yẹn, nǹkan tó lágbára ní o, kò ní ṣìṣe lágbára Ọlọ́run. Ṣé rí mọ́mì, mo fẹ́ kẹ́ bá mi tẹpá mọ́ àdúrà. Àdúrà gidi gan ni o. Bí àwọn ọ̀dọ̀ àwọn pásítọ̀ lẹ́mọ̀, bí ọ̀dọ̀ àwọn aláfa, ìkan méjèèjì tẹ́ bá mọ̀, mo fẹ́ ká lọ síbẹ̀ o. Ká lọ fi àdúrà jà pé àlá tí mo lá yẹn kò ní ṣẹ mọ́ Mojí lára lágbára Ọlọ́run. Torí kò ṣàlà tó dà mọ́ mi. Mi ò dẹ̀ mọ ibi tó ń rìn sí lẹ́nu ijọ́ mẹ́ta, òun mo ṣe ní kí wọ́n á bá ẹ̀yin gangan. Ṣé mo pé tí bá ti wá bẹ́ ẹ̀yin máa mọ bọ́, ẹ̀yin máa bá mi gbé kalẹ̀ fún mi, ẹ̀yin máa bá mi bá sọ.
Ó ṣe ìyá mi. Ẹ má bínú, mo fẹ́ bèèrè pé táìmù wo ló lálàá yẹn, ṣé ọwọ́ òru ni àbí ní àfẹ̀rẹ̀mọ́júmọ́?
Òru ni o mọ́mì, ká má parọ́. Òru ni.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ìyá mi, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Má bínú ìyá mi, nígbà tí ò tí ì ríṣẹ́ ṣọ lálàá sí rí.
Mọ́mì, mi ò lálàá sí rí, òun ni mo ṣe lálàá ń sìn ni mo ṣe ní kí wọ́n á bá yín kí n sọ fún yín.
Ẹ̀yin èèyàn ṣe máa ń fọ́ nígbà míì. Ah! Kọ́lọ̀ máa yí pa, ọkọ máa yí gbà padà re fún gbogbo wa.
Àmín mọ́mì.
Nígbà tí mo jí ò tí ì rówó fún mi, hàn lálàá sí rí. Nígbà Ọlọ́run ti wá ń ṣe é, tọ́lọ́run ti ń gba gbogbo ògo, tọmọ mi náà ti ń tún mi ṣe, tèmi náà ti ń jẹ wọ́n mọ́, tí ò sì ní kán lẹ́nu mi.
Àmín, àmín Ọlọ́run mọ́.
Ó wá di alálàdé. Kò sí wàhálà. Aláburúkú ò ní ṣe mọ́ wa lára.
Àmín mọ́mì.
Ìyá mi, má bínú o. Ṣé rí ǹjọ́ má bínú o, ǹjọ́ ọmọ pa ti fẹ́ kú òbí?
Ah, mo jí òsàn kankan fún mi mọ́mì.
A ti fẹ́ kú òbí. Láìpẹ́ títí jọ́ mẹ́ta kú òbí, Ọlọ́run ló ní kó wá.
Olúwa ṣeun.
Lẹ́yìn ibi tá à ń lọ gan-an, Àbújá ló tún kù tá à ń lọ.
Àbújá ló tún kàn tẹ́ tó máa lọ lẹ́yìn ibẹ̀ yẹn.
Lágbára Ọlọ́run.
Olúwa máa ṣe wọn.
Ọlọ́run ti gba gbogbo ògo. Òun náà mo ṣe sọ yí pé ok, òun náà mo ṣe sọ yí pé àwọn èèyàn ṣòro. Nígbà tá àti jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ tó di wàhálà fún wa. Mẹ̀rẹ́ ní gbé kóńgò gàrí wá o. Nígbà tó jẹ́ wípé à fẹ́ ra pure water lásán, à fẹ́ lè máa lọ ilé kẹta lọ tọrọ owó. Èèyàn kan kò rí mi. Nígbà ọmọ mi tí wá ń ṣe dáadáa, tọ́lọ́run ti kọjú àánú kàn wá, táwa náà ti ń rí ná. Àwọn èèyàn wá mú ọgbọ́n àlùpọ̀nkọ́rọ́ yín. Á wá gbé báyìí, á wá gbé báyìí. Ṣé wọn dẹ̀ mọ̀ pé iṣẹ́ t'Olúwa bá ṣe ni kò lè díbàjẹ́? Àwa máa rí fíṣàn oríṣiríṣi. Ìgbà yẹn náà máa rántí wípé àwọn lálàá. Ìgbà yẹn náà máa rántí pé Olúwa wípé. Ìgbà yẹn náà máa rántí pé a lọ fígì nǹkan ni. Lọ́ bá sọ wípé ẹbí mi kan. Ìgbà yẹn náà tún máa rí wípé àáfàá wa kódà nílé kejì ó ló pè mí pé ọmọ bọ́dà mi o, ká kún fàdúrà fún. Àṣà àdúpẹ́ Ọlọ́run ẹni tó ń sìn. Èmi tí àwọn akọ́lágbọ́ Ọlọ́run mi ní fojú sunkún ọmọ.
Àmín Jésù, àmín Ọlọ́run.
Ìdẹ̀ ní fara gbàwẹ̀ lójú ọmọ, lórí ọmọ lágbára Ọlọ́run. Iṣu ọmọ igi náà jẹ fún mi.
Àmín Ọlọ́run.
Gbogbo mo ṣe wá ń jẹ wọn mọ yìí, tá a bá rí gbogbo ẹ̀dá tá a bí nínú ọmọ ènìyàn, iṣẹ́ ọkùnrin, iṣẹ́ obìnrin, iṣẹ́ ọmọdé, iṣẹ́ àgbàlagbà tó ní ó ń rún òun nínú. Òun wá fẹ́ máa lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín kan láti bà mí nínú jẹ́. Ọlọ́run gbèjọ ìbànújẹ́ tó tóbi jù wọ́n lọ lọ́lọ́run máa gbé sí wọn wájú.
Mọ́mì, mo ní kí mi
Gbogbo wọn báyìí lágbára Ọlọ́run.
Mọ́mì, ẹ ṣé mà, mo ní kí wàá máa lọ. Ah, mo tún wà ókè mọ́mì.
A ní ráìsì o. Kọ́dà ẹ̀gẹ́ ọ̀bọ̀kún mo ṣe sí.
Mo wà ókè mọ́mì, mo ti jẹun bẹ́ẹ̀ ni mà.
Orí gbogbo tí àwa ló ti tí àtọ̀.
Ó yé mi, ó yé mi.
Ọba rí tí àtọ̀ ọmọ mi rà ń bíta lọ sí. Ó mà kọjá bẹ́ẹ̀. Ayé jù gẹ̀gìyà lọ.
Mọ́mì, mo ní kí wọ́n máa lọ.
Ọ̀lẹ́ ìyá mi, Ọlọ́run má jẹ́ àjìyà.
Ó dà
Àwọn máa ṣàkíyèsí tó bá ti lálàá ń jọ mi. Kó máa wo táìmù tó bá là sí.
Okay, ma. Ó dà mọ́mì.
Àwọn ń gé àmì máma tí ì jẹun o, ṣùgbọ́n.
N ti bá ma.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé mà.
Ẹ̀yin èèyàn lè ṣá. Ẹ bá ti rí pọ́lọ́run bá ti ń ṣèyanu nínú ayé èèyàn, ẹ wá máa ń wò ètekéte. Ẹ máa wo alálàá yìí o. Ó wá dì sí, ó wá ń lálàá sọ́mọ mi. Nígbà tí òṣòro lọ́wọ́ wa, kò wá bí ní kò ní. Mọ́mí mo jí ẹgba ₦500 o. Èsì ló di, ó di Joseph alálàá. Ẹ máa la ẹ la pẹ́.
Èyí yọ, ó yọ gógó, ó tún fẹ́lẹ́.
Hello. Àlùbáríkà. Mo ti ń pè ẹ́. Ọmọ tí bíṣọ ti rí báyà fún. Orí ìwọ gan burú. Orí ọmọ yẹn lè tiẹ̀ dàrú. Kí ni mò ń fún ẹ lówó fún? Kí ló jẹ́ mánéjà mẹ́ẹ̀ fún? Tàbá máa sọ wà ló lẹ́nu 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 lẹ́nu. Mo gbọ́mọ fún ẹ látijọ́ ẹ̀ kó ta ọmọ kúrò kó má kórí burúkú bá wa. Ó dẹ̀ lóye tí ì rí orí ọmọ kan lè. Ó yẹ kí n lé ẹ dànù ni o. Gbẹnu sọ́hun. Èèyàn kan máa pè é sìn nítorí ọmọ yẹn fẹ́ ra ọmọ yẹn kúrò lọ́wọ́ ẹ̀sìn sísè. Kó sì dànù lórí fóònù fún mi.
Daddy, ṣẹ́yìn lọ ní kí wọ́n ṣeré fún mi?
Anyway, wọ́n ti sanwó dáadáa fún mi. Èmi náà ṣeré dáadáa fún yín. Màá fi yín sí jẹ one àbí two. Torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà ẹ̀, ẹ lè gba five. Kàlá kan lè máa jẹ. Ṣé ẹ̀yin ṣe lè tàtẹ̀ kan lẹ̀ dáadáa? For sure. Torí bó ṣe wà ẹ̀, máa ṣeré fún yín, mo fẹ́ pa yín. Mo fẹ́ pa yín ni. Ṣé olúwa ò ní ra pósí arúgbó báyẹn gbà mí?
Bàbá.
Sífù, ara ti yá.
Kébékébé.
Kébékébé.
Ara mi ti yá.
Ọ̀pẹ́ ni Olódùmarè.
Ẹ jẹ́ kọ̀ọ̀kan kó tó di ìpẹ́ wọlé yẹn, ọmọ sìbí kan tó ti máa ń pè ní Tóyìn yẹn, òun ni mo pè é, òun ni mo rò bó kán lẹ̀kùn.
Eléyìí ti yá jù. Ìgbà wo lára ìyá náà?
Ara ti yá sí.
Ara ti yá. Ogun tó ti ṣe ò ní gbérí mọ́ láéláé. Ogun tó ti ṣe ò ní gbérí. Ṣé ò ṣe àṣewò kankan?
Kò séwu.
Ọpẹ́ ni f'Olódùmarè.
Ẹ̀yin ló yẹ kí n béèrè lọ́wọ́ yìí pé ṣé kinní yìí yóò tún ní padà wá?
Kò ní í padà wá, àmọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yóò mọ bẹ̀yìn wò. Yóò mọ bẹ̀yìn wò.
Mi ò fẹ́ kó bẹ̀yìn wò mọ́. Ṣé ẹ lè ṣe pé kẹ́ bá wọn bàbá àbí àwọn kẹ́ bá wọn òòṣà yín sọ̀rọ̀? Mi ò fẹ́ bó ṣe ń bẹ̀ mí wò yẹn ń dójú tì mí.
Ṣífù, méjì ló pín sí. Tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n bẹ̀yìn wò mọ́, a lè bá wọn sọ kó má bẹ̀yìn wò. Ṣùgbọ́n gbogbo nǹkan kó fún yín pátápátá bí ọ̀rọ̀ ni wọ́n ó kó lọ o. Yóò wá padà sẹ́ sí àárọ̀.
Ẹ jẹ́ kó máa bẹ̀ mí wò.
Kó máa bẹ̀yìn wò. Wọ́n léyìn ó pẹ́ láyé, ojú ò ní rí bí ìkan ló máa fọwọ́ mú bẹ́ẹ̀ o. Tó túmọ̀ sí pé gbogbo ìgbàkigbà tí wọ́n bá ti béèrè ẹ̀jẹ̀ wọn, ẹ̀jẹ̀ á máa wà fún wọn bá ti ń wà fún wọn òun. Àti pàápàá ṣe wá rí tá a ṣe gbẹ̀yìn kí wọ́n tó tó bẹ̀yìn wò, ọ̀nà ó jìn síra.
Ṣé àṣà máa pẹ́ sí i?
Gbogbo ẹ̀yìn mi ti bá wọn sọ, wọ́n mọ̀ fi àyè lẹ̀ fún yín jẹ́ pé ẹ gbádùn owó òun dáadáa lọ sáà. Tọ́ bá dẹ̀ tó ti wá, bá ti ń ṣe, àá tó mẹ́mìí mi, àá tó fi rẹ̀ mí yín padà. Ṣé o pé tọ́mọ̀ jẹnu?
Kọ́ ló ń ṣàdáríjì wá.
Àmín,
àmín, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Eléyìí òun ṣẹ̀ṣẹ̀. Ṣé àwọn tá à ń lò ó bí wọ́n ṣe kọ́ látọ̀run wá nù wípé ìpàṣẹ táwọn ó gbà padà sọ́dọ̀ Olódùmarè nù. Bẹ́ẹ̀ ni ṣèbọ́pọ̀ èèyàn ló wà bẹ́ẹ̀ tí wọn ò rí mú tó jẹ́ pé àwọn gan lọ́wọ́ bá kì í ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kọ́ nígbà yẹn bàbá wa láéláé ṣèbí èèyàn lọ́ fi ń bọ̀ rẹ̀ gbà náà lọ́hùn ṣé gbogbo àwọn bàbá wa ṣé wọ́n wọ náà ni?
Àádọ́rùn rí.
Àwọn ọ̀wọ́ náà gbogbo wọn ò lè wọ náà. Àbẹ́ gbogbo àwọn sójà tí wọ́n lọ sí ogun tí wọ́n ń pààyàn wọ́n wọ náà.
Àní kí tẹ̀ jáyé yìí náà tí bá tẹ̀ máa wọ náà.
Ó ti jẹ kan ṣo yìí, ó ti ń jẹ.
Ọlọ́run ò ní fi kú pa yín fún mi.
Àṣẹ àtẹ̀yìn náà.
Lágbára Ọlọ́run.
Àṣẹ àtẹ̀yìn náà.
Tó bá ṣe pé ó ṣeé ṣe kí n gbẹ̀mí rọ̀, mo rẹ́dì láti ṣe.
Ta ni fẹ́ fi jọ?
Kẹ́ má kú mọ́ ni mo sọ.
Ẹ ta ni wọ́n fẹ́ fi jọ? Bàbá tó bí mi kú. Olúwo mi tó kọ mi fáwọn kú. Ẹ ta ni wọ́n fẹ́ fi tèmi jọ?
Kò wù mí kẹ́ kú nù.
Ìjọkànjọkàn náà èmi náà ó lọ, ìwọ náà ó lọ jọkànjọkàn. Ẹ má jà tọra, agbẹ́nìkan ò ní kú yẹn kò sí.
Ẹ kọ́dún wá jìn síra wọn.
Ẹ àṣẹ kò jù bá ń lọ. Ẹ ṣe ẹ ṣìf tí mo bá yín sọ.
Àní wọ́n gbàràdà, wọ́n gba ohun Ọlọ́run ṣe.
Ojúọlá, pẹ̀lẹ́ ọkọ mi. Kí ló dé ó rẹ̀ tó tó bẹ́ẹ̀ ni?
Ah, màámi, gbogbo egungun mi ó ń sàn mí.
Pẹ̀lẹ́, o fẹ́ níbà nìyẹn. Ibà náà ló máa ń jẹ́ kí inú egungun máa dùn yàn. Pẹ̀lẹ́, màá wógùn bà fún ẹ. Mo ti wá bẹ́ẹ̀ ṣe oúnjẹ tán. Ẹja tútù tó lọ́pọ̀ fẹ́ yẹn gẹ́lẹ́ bóyá sẹ́ǹdì owó, òun náà ni mo lọ rà. Mo dẹ̀ ti ṣe tán báyìí kó wá jẹun.
Ah, màámi, mi ò rò pé mi lè jẹ nǹkan kan báyìí o. Gbogbo ara ló ń ro mí.
Ẹ tó bá wá jẹun náà ni màá lè fún ẹ lóògùn ibà, wàá lóògùn màlẹ́ríà, ara ẹ̀ á dẹ̀ ṣe déédéé.
Bóyá tí n bá sùn tí bá jí náà, màá lè jẹun. Ẹ bá mi massage ara mi, màámi.
Ó lè tó bẹ́ẹ̀. Ah, ibà ni gbogbo egungun bá máa sùn.
Ah, ó dùn mí.
Ibà yìí ti ń wọlé sí ẹ lára o.
Ẹ bá mi ṣe díẹ̀ díẹ̀. Ah.
Má wàá kẹ́ra. Ó mọ̀ pé ìmáa lọ bí iṣẹ́ lálẹ́ báyìí sígbà tó bá ń ṣe báyìí báwo ló ṣe fẹ́ lọ bí iṣẹ́?
Ah, màámi, mo rò pé mo máa lè lọ bí iṣẹ́ lálẹ́ yìí o.
Ah, ọkọ mi, má gbé yẹn wá o. Ọmọ yẹn sọ pé tó bá ti jẹun tán, màá fún ẹ lóògùn màlẹ́ríà. Gbogbo ara ríro yẹn àti ẹ̀kọ́kọ́ kú òun bẹ́ẹ̀. O láti lọ bí iṣẹ́ o. Ó mọ̀ pé omi pọ̀ lámù o. Mo ta fẹ́ ṣe é pọ̀ ńlẹ̀ báyìí o. Ó ti yé ń sìn. Tó bá tún lọ tẹ̀lé kú òun bẹ́ẹ̀ sìn, tá bá tún rí.
Àtúmọ̀ pé ó ń dínkù ni, kò pọ̀ sí. Túbọ̀ ọkọ mi. Ó máa lọ o pẹ̀lú ọkọ mi. Ẹ́ sorry. Ó dà ọkọ mi. Aṣọ wo ló fẹ́ wọ̀ lálẹ́? Kémi fìyẹn bẹ́ẹ̀ lọ́lẹ̀. Tó bá fi jí báyìí, wàá kàn mọ̀ pé wàá jẹun, wàá wẹ̀, wàá dẹ̀ wọṣọ.
Mami, ẹ má worry, ẹ ṣáà bá mi wá àgbo.
Àgbo? Ó dà, ìyẹn ò lè. Ó yá fìyẹn sùn gbà yẹn. Màá sáré wá àgbo, ó ti yẹ ń sìn, ó máa mú. Mò ń bọ̀ pẹ̀lú ọkọ mi. Ṣé o rú ọmọ ẹ púpọ̀ ṣá?
Rárá, màmí.
Mò ń bọ̀.
Ẹni tó káwọ́ gbéra. Ó ṣí ọmọ mi. Come out. Come out. Let them see you. Come out. Dúró báyìí. Wàá gba yìí. Ìwọ ló jọ mí. Ó ṣe ẹ́. Alábíamọ ní ẹni. Ṣé o rí báwọn ẹgbẹ́ ẹ ṣe ń múra ni? Wọlé lọ. O tí ready pẹ̀lú iṣẹ́ yìí. Kí ló mú ẹ? O bá ti gbé jákẹ́ẹ̀tì lè nà, kó kúkú de suit, kó mọ̀ pé báǹkì ló ti wá ṣiṣẹ́. Ṣé kọ́lọ̀ ẹ ló ń jọ ẹ́ lójú ni? Súnmẹ́yìn. Ó ṣe ọmọ mi. Ó ṣe ọmọ mi. Kékeré àwo. Ó ṣe ọmọ mi. Okay, okay. Shake it, shake it. Wàá gbà yìí. Ló ṣe ẹ́ tó de bra. Ó lọ ní fine skin náà. Mo ń bọ̀. Bye bye. Eré ìta rẹ̀ gan yìí. Jẹ́ kó mọ̀ náà. Ó sí bèbè, ó dẹ̀ tún ṣe bí ṣéèkì ẹ̀. Ẹ máa jọ mí náà. Ah, máa ṣe yín. Ara ti gan gígan líle like bọ́ọ̀lù gí. Bye bye. Yóò sójú iná. Yóyò. Ó ṣe ọmọ mi. Snego. Snego. Bọ́ta sójú iná jẹ́ orí ẹ. Okay. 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 Ìyá ẹ ló jọ. Pray fún wa. Pray fún wa. Wọlé lọ. Wọlé lọ pààrọ̀ aṣọ. Ló ṣe é tó múra bí ìyá Jésù súnmọ́jú iná kí n rí ẹ. Tarí. Holy Mary. Èyí tó máa fi kúrò lé aṣẹ́wó yìí òun ló ń ṣe. Ó dà kó lórí burúkú ni ẹ́ àbí? Ó dà kó lórí burúkú ni ẹ́. Ṣó ti sanwó ọ̀sẹ̀ yìí? Wàá padà lọ lé dádì ẹ̀, wàá lọ máa pàṣẹ fún wọn bẹ́ẹ̀. Ṣó ti gbọ́ mi bẹ́ẹ̀? Wọlé lọ, wọlé lọ. Ṣé mo fẹ́ wá pray fún ọ lálẹ́ yìí ni? Ló ṣe tarí bí olórí burúkú. Wọlé lọ. Next time wàá wọ súùtù lé, wàá wá gbé jákẹ́ẹ̀tì, wàá ṣe báyìí, wàá di báíbù mú, wàá ràn kejì ẹ lọ́wọ́. Ó lè ṣí gbogbo òdi, ó kàn pọ́n, ó kàn pọ́n, ó kàn pọ́n lọ́fẹ̀ẹ́ ló fò. Dáàbọ̀ sójú náà, oṣù wa òkè bẹ́ẹ̀, àwọn tí á wá ẹ rí. Ẹlẹ́yẹlé parí òwò, Bọ́bí. Sára ẹ gan ni. Ìgbà bẹ́ẹ̀. Ṣẹ́rí lálẹ́ yìí, ẹ ṣáà mọ̀ pé máa ń kọrin. Àwọn kọ́sítọ́mà yín bá dé, ẹ jẹ́ kó mọ̀ kó pọ̀ ńlẹ̀, ó wà ńlẹ̀, ẹ ṣe gbogbo ẹ̀. Ẹni bá mọṣẹ́ ẹ̀ níṣẹ́ ló máa pa owó lọlé o. Tó bá di parí ọ̀sẹ̀ mi máa gbowó mi, èmi ò sí fún gbogbo orí burúkú tẹ̀ ń ṣe yìí o. Ẹ ráwọn ọmọ àwọn snego mi, àwọn ọlọ́múnú mi dùn tó máa yọ̀ mí kún lálẹ́ yìí. Ẹ jẹ́ ọmọ.
Ọmọ ìbá ti gbàtà parí o.
Kí ni?
Àwọn gbélé pawó nílé aṣẹ́wó. Àwọn gbélé pawó nílé aṣẹ́wó.
Ẹ ṣe eré ẹ̀yọ́
Àwọn gbélé pawó nílé aṣẹ́wó. Àwọn gbélé pawó nílé aṣẹ́wó.
This one be like Oshofri. Oh. This one wey you dey look like Oshofri. Very good one. Oh. Yeah. If you no get money for hand. Oh. Ọkọ aṣẹ́wó.
Tó bá tún fàáfà, mo máa gbọ́ yeye. Tó bá tún fàáfà.
My customer. Wetin now? You dey craze? Oh, aṣẹ́wó! Aṣẹ́wó! Dey mad. Wetin dey do you? This juju, na juju you dey use o. This juju wey you dey use, one day you go cast.
E no concern you. E no concern
See, na juju you dey use. Juju, this juju wey you dey use, one day you go cast. Na me dey tell you. Olosho kobo kobo. Aṣẹ́wó. See, dey here. Look at me. See
Hey, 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 hey.
Hey, hey, madam, say hey.
Kí ni gbogbo orí burúkú tó ṣẹlẹ̀ níbí?
I don't get.
Kí ló ṣẹlẹ̀?
How are you, ma?
Hi.
How you doing? Good to meet you. Mo wá rí coolant mi. So this ó ń try àti hijack mi lọ́wọ́ coolant mi. So bí mo tó máa ń cool off tó bá ń gbóná ní other side. Nice to meet you. Yeah.
So coolant yín
Yeah, coolant rẹ̀.
Ó wá ń bàjẹ́.
Ó wá fẹ́ gbà mi lọ́wọ́ coolant. So coolant.
Ẹ má bínú.
No, it's fine.
Ẹ má bínú.
I'm a man of discipline, so I'm fine. And God bless you. Ẹ ṣé gan. Wow. All right. My coolant.
Baby.
My coolant. My coolant.
Small, small, jare.
Like say una dey mad, abi? Ó ti wá di pé kẹ máa já fún ara yín jẹ ẹ olórí burúkú ni yín àbí? Make I hear una voice Make I hear una voice again.
Look like one of my customers.
Una go go una papa house. In front of una papa house, una go pàtẹ ọjà. Èwo lórí burúkú ni yín?
Bísọ́lá, ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́ o. Mi ò mọ ohun téèyàn tún ń ṣe o. Ẹ́ gbogbo eléyìí tí ẹ̀ ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, mo rò pé bóyá àwọn kírìmù wèrè tẹ́ máa ń tọ́ máa ń bá yín pò tẹ́ máa ń lò yẹn, òun ló jẹ́ kó gbé ẹ̀gbẹ́ kan máa jẹ. Ọ̀rọ̀ yìí ti wá tójú sú mi o, mi ò mọ ibi téèyàn ń gbà lọ mọ́ báyìí o. Àti lọlé wòlíì, àti lọlé aláàfáà. Ẹ́ wọ́n ṣà ń sọ yí pé kí n máa lọ tẹ̀ẹ́nú. Gbogbo tó dẹ̀ ká bí amọ́ṣe ni mo ti ṣe. Ọkọ mi, bó ló ti ṣàgbákò tó ṣẹlẹ̀ yìí?
Màámi, kò yé mi náà o.
Kò yé wọ̀ náà. Ó yẹ kó yé ẹ o. Òkú òun farapamọ́ fẹ́ tó máa wẹ̀ o. Ó yẹ kó ṣàlàyé fún mi. Ó rántí pé wà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tó ń mówó wálé tó sọ fún mi pé iṣẹ́ alẹ́ ló gbà ló ti ń rówó.
Màámi, ẹ máa ń gbowó tẹ máa máa ṣàdúrà fún mi.
Ẹ mò ń ṣàdúrà gbà tó ń mówó wálé oníṣẹ́ alẹ́ oní kọ́ńpìlì kan ló ti ń bá wọn ṣiṣẹ́. Ṣé kò ń ṣe kọ́ńpìlì ni?
Mi ṣiṣẹ́ ní kọ́ńpìnì
Mo wá lọ ti ń ṣiṣẹ́.
Ó tẹ̀ kan ni. Mo tẹ̀.
Hòtẹ́ẹ̀. Ẹ ń ṣe service girl.
Rárá.
Ẹ kí ló sọ iṣẹ́ kí ló sọ pé ò ń ṣe gangan?
Rọ́ọ̀sì ni màámi.
Runs. Runs, runs. Kí ló ń jẹ́ runs?
Wọ́n máa gbé wa, wọ́n máa fún wa lówó.
Hook up ni ẹ̀. Ah, hook up. Hook up ló fi ń gbowó wálé.
Bẹ́ẹ̀ ni màámi.
Bọ́dì là ń tà. Ẹ́ẹ̀! Ọmọ ẹ̀ ló kòkòrò owó pa mí, mo ti jẹun.
Màámi, ẹ̀yin náà lẹ tún mi sí, ẹ̀yin lẹ tì mí sí, èmi kọ́.
Bí báwo? Kí ló tí mo fọgbọ́n ṣe? Tí bá ní mo nídìí owó yìí ò ní kó máa lọ ṣiṣẹ́ aṣẹ́wó.
Ah, màámi.
Ọlọ́run kan sọ ní tẹ́ḿpìlì àgọ́, ó ní àgọ́ ara wa ní tẹ́ḿpìlì òun Ọlọ́run. Ẹ ti jáde tẹ́ḿpìlì Ọlọ́run. Ah!
Màámi, oyún yẹn bá mi
Àwọn gbogbo ọmọ mi máa sọ pé ara ń ro òun, wọ́n ti rú bẹ̀bí ọmọ mi ya. Ah! Ọmọ yìí, ẹ̀yọ́ máa ló ti tán bí ẹ. Ah! Olórí burúkú mà làwọn ọkùnrin o, tí mo rò pọ̀ ń ṣàánú ọmọ mi, àjọwọ́. Owó bẹ̀bí ọmọ mi ni mò ń jẹ tó ń kówó wá, tó ń kówó wá tí mò ń gbà á. Ah! Kí ló dé tí mi ti ẹ̀ka yú ojú kòkòrò mi yìí bí owó, bí owó, bí owó yìí náà ló ń ba tèmi jẹ́, bí owó, bí owó. Gbogbo nǹkan kí ṣáà ti rówó, kí n ti rówó.
Màámi.
Ọmọ mi wá lọ ti jẹ́ aṣẹ́wó.
Màámi.
Ọkùnrin wá ń gbé lóríṣiríṣi àtàlátọ̀sí. Àtọ̀ní kúrú náà. Tó wà láwùjọ kọ́ ọkùnrin ayé wọn ọmọ ayé dá wọn. Ọmọ mi. Ṣé
Kò jẹ́ kẹ́ máa borí mọ́lẹ̀ rárá. Ó jẹ́ kẹ́ mú aṣọ kẹ́ fi bo ojú ni. Ṣọ́tàn àbí ó tàn? Ṣọ́tàn àbí ó tàn wà gbẹ̀yìn ọ̀rọ̀ yín? Ẹ́ ṣé wà lẹ́yìn wú yìí? Yàmójí ẹ̀dá ìkàdé níyín tó sọ pé ìkà tó ń jẹ́ tó ń gbé nínú fún ẹ̀yin lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀. Torí pé ẹ̀yin lẹ fi tinú ayé ọmọ yẹn, ẹ̀yin lè jẹ́ kí Mojí lọ ṣèkó tó yẹ kó ṣe. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ mọ́ ẹ máa rìn inú oṣù rìn rádaràdá káàkiri tẹ́ ẹ̀ pé tẹ́ ẹ̀ bá wí ẹ̀ tún ti lẹ́yìn báyìí, ẹ̀ ti lẹ́yìn lẹ́ ń ga lẹ́yìn pé má lọ́ mọ̀ ń wá ìyẹn ṣótọ́. Ẹ ti wá ti dẹnu kú, ẹ wá kọrí mọ́lẹ̀. Ìyá burúkú níyẹn ẹ̀dá. Torí mo wá síbí ẹ̀ jẹ́ ń sọ̀rọ̀, ẹ̀ jẹ́ ń sọ̀rọ̀, ẹ̀ jẹ́ sọ anything. Ó lè má wúlò fẹ́yìn, àmọ́ wúlò fọ́ wa. Torí òun làbúrò mi gidi, kò lè ṣe kó bá wa wò mí. Á ní òun ní kí wọ́n wò yín ní àǹtí mi, mo ní wá wò yín ni. Ẹ̀dá ló fẹ́ máa wá wò mí sìn. Ẹ wá ṣojú pẹ̀pẹ̀pẹ̀, ṣojú pẹ̀pẹ̀, bàbá yín náà tán. Ẹ wò, máa jẹ́ kẹ́ mọ̀ pé bó ṣe jẹ́ èèyàn gidi sí tó jẹ́ pọ́ ọmọ yín ni, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ lèmi náà ṣe nífẹ̀ẹ́. Torí tẹ́ pé nífẹ̀ẹ́ ni wọ́n lọ síbi tẹ́ wọn lọ. Ẹ wá wù bọ̀làbọ̀làbọ̀là, ẹ lè sọ̀rọ̀. Ṣé wà lẹ́wù yẹn? Jọ́tọ̀ àbí ọ̀tọ̀ yín? Ta lè fẹ́ pé? Mo rò pé náà lọ Àbújá ni, ẹ tí lọ Àbújá yín ni. Ẹ lọ Àbújá mọ́ ni.
Àǹtí, ẹ bá já ṣe sùúrù.
Tí ó bá kí n ṣe pé mo wò pẹ́ dàgbà, ọjọ́ tí wà lórí òye kí n mọ́wọ́ sí i, kí n fi ṣọ́ yín lẹ́nu ni. Kí ló kọ́ yín, kí n ti yín? Kí n ti yín?
Ẹ jẹ́ kó bínú, ó tó bẹ́ẹ̀, ó dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ̀rọ tẹ́ ń dá sí yẹn, mo ò like rárá rárá, àtọ́làtọ̀. Mọ́mì Mojí, kí lẹ fẹ́ ká ṣe báyẹn sìn? Gbogbo nǹkan tẹ́ ṣe tẹ́ ṣe títí títí tẹ́ fi pa bọ̀dá mi náà nìyẹn. Ẹ wo ọmọ tá à ń wò lójú sìn, tá à ń wò lójú, òun náà lẹ tún ti pa yẹn. Níbo la fẹ́ yẹ ká gbé gbogbo ọ̀rọ̀? Níbo lẹ fẹ́ ká gbé sí?
Ah, ó wà, ó wà, ó wà, ó wà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bí mo ṣe wà yìí, selfish interest tó fi pa Mojí kò ní jẹ́ káwọn náà nísinmi. Wọ́n sọ máa bá yín náà tán. Máa jẹ́ kẹ́ mọ̀ pé Mojí náà láwọn ẹbí. Ẹ mọ̀, ẹ̀yin kò ní nísinmi bẹ́ẹ̀ ṣe jẹ́ kọ́mọ yẹn nísinmi tó fi kú. Sẹ́yìn náà ẹ nísinmi o, ẹ nísinmi. Mi ì dẹ̀ ní jẹ́ kẹ́ sinmi. Ṣé ti gbọ́, mi ní jẹ́ kẹ́ sinmi.
Ó ga o. Ẹ jọ, àwọn tó wà nínú ilé, ṣé wọn gbọ́ pé Mojí kú ni? Àbí kí náà ṣe ń bẹ̀ tó bọ́ta tì wá?
Jẹjẹ jọ láìkí ẹjọ́ kan tí ó.
Of course, yeah, like ara wa.
Nobody like anybody for here. OYO, on your own.
Ọmọ yẹn dẹ̀ ní sùúrù, kò ń báyàn jà, kò ń fa wàhálà.
Mo like ẹ̀ gan.
Wọ́n ní kánsà ló pa á.
Ah, kánsà mà kọ́ ló pa á. Mo máa gbọ́ pé apá kan ojú ẹ̀ kan báyìí ló jẹrà. Kánsà mà kọ́. Ah, kánsà kọ́. Àbí Becky ń gbọ́?
Kánsà báwo? Ojú ẹ̀gbẹ́ kan báyìí wọ́n ń ṣàdínbẹ̀ ni. Ọlọ́run.
Mo ní sùúrù, Becky. Títí tí ọmọ yẹn.
Má fọwọ́ kàn mí jáde.
Kí má fi ọwọ́ kàn ẹ́ tí ọmọ yẹn fi kú tó fi gbogbo tó fà lọ́sítù, ó máa yọjú sí i. Ẹ̀ẹ́dẹ̀ ń ṣe godmother, goddaughter, ẹ̀jọ̀ máa wọlé, ẹ̀jọ̀ máa bọ̀ta. Ah, ó kù díẹ̀ káàtó.
Ní sùúrù, ìgbà tẹ́ lọ yẹ̀ ẹ́ wò, ṣọ́ sọ fún ẹ pé èmi ni mo mú lọ síbi tójú ẹ̀ ti ń jẹ ni?
Ẹ̀yin ẹ ya wèrè gan o. Gan. Wọ́n ní bó ṣe máa ṣe bestie mi, bestie mi, bestie mi. Aṣẹ́wó tí ẹ like ọmọ yẹn rárá.
Bàbá ẹ̀ ya wèrè.
I fear you.
Bàbá ẹ̀ ya wèrè. Ọmọ àlè dẹ̀ ni ẹ́. Mo mú aṣọ lọ ṣọ́, ṣé mo bá gbowó ni? Ṣé mo bá gbowó ni? Torí ẹ̀yin èèyàn ẹ̀kọ́ ẹ máa jẹ́ kí inú máa bíyàn.
Hey, abeg, as she don kpai like this now, na who go come dey use her room?
I no know.
Kò ní room náà tẹ́lẹ̀, ṣe bó squat lọ́dọ̀ mi ni. Kò ní room, ṣó ní room ni?
I no know.
Yàrá mi ló ti ń squat now.
God abeg o, make untimely death
Bóyá wàá ń sọ̀rọ̀ ẹ̀ ń sọ pé kinní kan.
Ẹ máa bẹ̀rù Ọlọ́run. Ah!
Ẹni sùúrù, kò yé mi o, kò yé mi. Ṣọ́lẹ̀ mi ni mo pa ni? Ìgbà tí gbogbo yín ń ké sí ẹ̀ ń ké bí ìgbà rẹ pé ikú ọmọ yẹn dùn yìí, ó dùn ilẹ̀ tẹ̀lé lọ́rùn.
Madam.
Sir.
Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ló yé mi. But kíní kan ni ò tí yé mi náà ọ̀rọ̀ tẹ́ sọ náà. Ẹ ní ìyá ọmọ yìí pé ó wà involve nípa ikú tí ó pa ọmọ.
Ah, àwọn ni o, wọ́n wá involve, kódà àwọn gan lọ́pàá.
Lọ́nà wo?
Ẹ ṣe àwọn lọ́rùn báyìí sẹ́nu kú. Torí nígbà tọmọ wọn ṣiṣẹ́ tẹ́ pé kó mọ̀ ń pa ẹ̀. Wọ́n support ẹ̀, wọ́n dúró tì lẹ́yìn báyìí gbọ̀ngbọ̀ngbọ̀n pé má lọ mọ̀ ń wẹ̀yìn ẹ. Bẹ́ẹ̀ ni sà.
Ok. Ẹ jọ̀ọ́, tí ó wà yẹ pé bóyá ọ̀rọ̀ mi ń pọ̀ jù, wọ́n support ẹ̀. Iṣẹ́ wo lọmọ yẹn ṣe gangan gangan pàtó?
Ẹ wo, ẹni rí kú ọmọ lágbára Ọlọ́run o. Aṣẹ́wó lọmọ yẹn ń ṣe.
Àṣẹ?
Bẹ́ẹ̀ ni, aṣẹ́wó lọmọ yẹn ń ṣe. Kò wá sí nǹkan méjì tó dùn mí jù pé ara ni ọmọ yẹn kú ni. Gbogbo ojú ẹ̀ báyìí, gbogbo ojú ọmọ yẹn jẹrà ni.
Àdàbà wọn sọ báyìí, a ò ní jẹ́ ká sọ. Àwọn ọlọ́ṣà ń ti ọmọ yìí ló ń ti ọmọ títí tó fi tiwọ́ kú. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ lọ scot-free láíláíláíláíláí. Mo fẹ́ kí ìyà jẹ àwọn náà. Mo fẹ́ káwọn náà mọ̀ pé ibi tọ́mọ yẹn lọ, àwọn náà máa tẹ̀lé lọ. Bẹ́ẹ̀ ni, torí wọn ṣàbí ọmọ tó dáa. Bẹ́ẹ̀ ni sà.
Ok. Ẹ ṣé gan-an ni, madam. A dúpẹ́ lọ́wọ́ yín fún information tẹ́ fún wa.
Ẹ ṣé.
But one thing ni pé àwọn ọlọ́pàá á ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ẹ̀yin má worry. Tí a bá tún nídìí yín, a máa pè yín.
Ah, mo fẹ́ kó pẹ́ bóyá bí mo ṣe ń sọ̀rọ̀ gan, ẹ jẹ́ ká jọ máa lọ síbẹ̀. Àní mo mọ ilé wọn, mo mọ everything. Ẹ kọ́ tẹ̀lé mi lọ pé ah, ẹ̀yin lọ́lọ́pàá o, ẹ wá arrest wọn, ṣe bí police is your friend lọ́ máa ń sọ.
Madam.
Sá.
Ọ̀tẹ̀ sọ pátápátá ló yé mi. When next tá a bá tún nídìí yín, bí a fẹ́ gba any information from you, a máa pè yín. But for now, àwa mọ̀ kankan máa ṣe.
Ẹ wọ, ẹ ṣiṣẹ́ lé lórí, ẹ má jẹ́ kó pẹ́ o. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ ṣiṣẹ́ lé lórí kíá.
Thank you very much.
Okay, sir.
Èmi náà wo bákan, and as a matter of fact, anyways, tó bá ti kí mi àti ẹnìkan, a máa sọ̀rọ̀ much.
Gbogbo ọ̀rọ̀ tó sọ yìí, jọ tó bá rí ẹnjíníà ṣe lè sọ gbogbo ẹ̀ wájú ẹ̀.
Ọ̀gá, tí ẹnjìníà wa bá dúró báyìí, máa sọ gbogbo ẹ̀ ń ṣe ju wọn. Ẹnjìníà ni máa ń wà níbẹ̀, máa ń dúró báyìí, máa ń dọ́gbọ́n wò wọ́n, wọn kì í rí mi rárá. Tó bá dúró báyìí, máa sọ ń ṣe ju wọn.
Jọ kí lórúkọ tiẹ̀ gan?
Ọ̀gá, Infinity lórúkọ mi.
Infinity báwo? Infinity ń ṣorúkọ.
Infinity ló máa ń pè mí ní site. Infinity lórúkọ mi.
So kí ni situation report ti lady tó kú yẹn?
Oh, okay, okay. According to the autopsy report, Daniel, I realized pé nǹkan tó really ṣe or really ṣe something cancerous that has to do with any medical condition. But we realized that ó possible from the dig deep tán ṣe, the analysis, it's due to use intake of drugs. Oògùn ó ti lo àwọn kankan, egbòogi olóró tó ti lò might actually be the impact or cause nǹkan tó really ṣe. So they can't really pin it to a medical situation.
So ká assume pé egbòogi olóró tó ń lò ló ṣekú pa.
Yes, probably. Yes, probably.
But sir, I have a contrary opinion to the situation.
Oh, really? Go ahead.
Is lérí ọ̀rọ̀ yìí ni pé it's like it's more spiritual than physical. Bí pé kí èèyàn kú, kí ìdí bẹ̀rẹ̀ sí ní jáde lójú ẹ̀, kójú ẹ̀gbẹ́ kan ti jẹrà. Ó rí bákan lójú ju èyí tí wọ́n sọ yìí lọ, sir.
Ìwọ náà rí i pé o ní any proof láti fi back it up.
Yes, sir.
So now let us go with the autopsy result tí I get ká fi open case file fún.
Yeah.
Okay, so ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ full time.
All right, boss. Johnson.
Pópó ayé, pópó ayé lọ fà ó lọ fà. Ọ̀nà ayé ojì, ojì gan.
Ojì,
Àmọ́ ọ̀nà ayé, àmọ́ ọ̀nà ayé tí mo ń sọ.
Èyí ń yọ, ó yọ gọ́gọ́,
ó tún fẹ́lẹ́. Tó bá mọ̀ di ọ̀rọ̀ mi o.
Wà á múlé ayé rí títí. Ajẹranjẹgun, ajẹgunjẹran, ìkookò ń bẹ lóde.
Wọ́n wà lóde o, ọmọ ọgbọ́n. Ṣọ́ra ní gbòòrò ayé o, ayé o.